Function of a prophet is to see and to hear. So iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ wòlíì, àwọn tó máa ń sọ pé wọ́n ṣiṣẹ́ wòlíì, wọn mọ nǹkan tó ń jẹ́ iṣẹ́ wòlíì o. Wọ́n ní wọ́n lọ sódò, wọ́n lọ sí kíní kan, ìkọ́ni iṣẹ́ wòlíì. Iṣẹ́ wòlíì ni pé kó ríran, kó dẹ̀ gbóhùn látọ̀dọ̀ Ọlọ́run. Kò dìgbà tá a bá lo ọṣẹ, tá a bá lo irọ́ kan. Pàtàkì jùlọ àwa tá à ń pè ní wòlíì, a ti gbéra wa ga kọjá ibi tí Ọlọ́run gbé wa ga dé. Ọlọ́run dẹ̀ fún mi ní orí ọ̀fẹ́ ìran tó ń pariwo, tó ń pariwo, mo ríran ju ẹlòmíì lọ́nu wọn. I'm very sorry to say.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò app ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà. Pabambarì, ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Lórúkọ Ọlọ́run ọba adẹ́dá aṣẹ̀dá ni à ń dá gbogbo ògo padà fún Ọlọ́run tó dá wa sí, tó fún wa lórí ọ̀fẹ́ ètò yìí ní déédéé àsìkò yìí pẹ̀lú Apostle Prophet Adéníyì Daniel Ayọ̀lá. Tóbi Fásùgbà ló kọ mi. Mo kí yín bí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, ọ̀ọ̀dẹ̀ òdùnbí. Lónìí, mo kí yín sà, Apostle Daniel Adéníyì Ayọ̀lá, ẹ kí àwọn èèyàn.
Mo kí gbogbo èèyàn káàkiri gbogbo àgbálá ayé tó ń wò wá lónìí, tó sì jẹ́ olólùfẹ́ ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lórí afẹ́fẹ́. Ẹ ṣé gan, á dára fún wa o.
Ẹ ṣeun. Mo gbọ́ kinní kan lẹ́nu yín rí pé unlimited God versus limited man, limited man, ìyẹn ìfigagbága Ọlọ́run tí kò lódiwọ̀n sí ènìyàn tó lódiwọ̀n. Sà, kí ni tí ọ̀rọ̀ yẹn gangan túmọ̀ sí náà?
Ẹ tán bá ń sọ̀rọ̀ ìfigagbága lédè Yorùbá, a lè pè ní competition, ṣùgbọ́n ìfagagbága eléyìí a pè ní versus, ó fẹ́ dàbí ìdojúkọ ni. Ṣùgbọ́n ìgbà míì máa ń wà, ó máa ń dàbí ìfagagbága lóòótọ́, pé kí èèyàn máa sọ wípé ipò Ọlọ́run lòún wà. Èèyàn wá gbàgbé orísun ẹ̀ ní, nítorí pé orísun ènìyàn lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn erùpẹ̀ lásán ni wá. Wọn ló jẹ́ kí n láìkí orin tó pè ní "Erùpẹ̀ lásán tó ṣe mí lógo o". So ọ̀pọ̀lọpọ̀ wa, pàtàkì jùlọ àwa tá à ń pè ní wòlíì, a ti gbéra wa ga kọjá ibi tí Ọlọ́run gbé wa ga dé. So Ọlọ́run ni Ọlọ́run tí kò ní ìdíwọ̀n, kò sẹ́ni tó ti mọ bí tó wá. Òun ni gbogbo ayé ń bẹ̀rù, òun ló dẹ̀ ní gbogbo nǹkan lọ́wọ́, kò sẹ́ni tó lè ṣe igagbága pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ wò lónìí ìfagagbága láàrin Ọlọ́run tí kò ní ìdíwọ̀n àti ènìyàn tó ní ìdíwọ̀n, the unlimited God versus limited man. So ìtumọ̀ nǹkan tá à ń sọ ni wípé kéèyàn máa ṣe bí pòun ló ní, bí pòun ní Ọlọ́run. Ibi tí ìfagagbága yẹn ti wá nìyẹn sà. Ẹ ṣé sà.
Báwo lèèyàn kan ṣe lè máa ṣe bíi pé òun ni bí Ọlọ́run tàbí pé àfiwé ara ẹ̀ bí Ọlọ́run?
Problem tó máa ń ṣẹlẹ̀ ni pé a máa ń pe àwa èèyàn ní onígbàgbọ́, ṣùgbọ́n onígbàgbé ló pọ̀ jù. Onígbàgbọ́ là ń pera wa lóòótọ́, ṣùgbọ́n onígbàgbé òun ló pọ̀ jù. Torí pé tá a bá mọ̀ wípé ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, a máa farabalẹ̀ fún Ọlọ́run yẹn ni o, torí òun ló ní gbogbo nǹkan tó bá wà lára wa, òun ló ní lọ́wọ́. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti number one.
Function of a prophet is to see and to hear. So iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ wòlíì, àwọn tó máa ń sọ pé wọ́n ṣiṣẹ́ wòlíì, wọn mọ nǹkan tó ń jẹ́ iṣẹ́ wòlíì o. Wọ́n ní wọ́n lọ sódò, wọ́n lọ sí kíní kan, nǹkan iṣẹ́ wòlíì. Iṣẹ́ wòlíì ni pé kó ríran, kó dẹ̀ gbóhùn látọ̀dọ̀ Ọlọ́run. Kò dìgbà tá a bá lo ọṣẹ, tá a bá lo irọ́ kan, irọ́ pọ̀ káàkiri. Òun ló fi jẹ́ pé ó dàbí pé ọ̀rọ̀ tèmi máa ń yàtọ̀ sí tàwọn tó kù. Kò sí iṣẹ́ wòlíì ju pé kó ríran lọ àbí kó gbọ́.
So
Kò dẹ̀ dìgbà tó bá wọ kóòtù àbí tó bá ṣe dáadáa. Bàbá tó gbàdúrà fún mi nílọrin, bàbá àgọ́rà padà nígbà yẹn, wòlíì kérúbù ni. Mo ní impartation, mi ò dẹ̀ sí irun dáadáa rí. Ọlọ́run dẹ̀ fún mi ní orí ọ̀fẹ́ ìran tó ń pariwo tó ń pariwo, mo ríran ju ẹlòmíì lọ́nu wọn. I'm very sorry to say. So kò dìgbà tá a bá, mi ò bú àwọn tó ṣe irun dáadáa o, mi ò dẹ̀ against wọn, àmọ́ pé kọ́ máa sọ wípé wòlíì kan ló ń wọ tie, wòlíì kan ní ò wọ tie, ta ló sọ fún ẹ? Ẹ̀bùn ni wòlíì. Bíbélì ò sọ pé ó dìgbà tó bá nírun dáadáa. Bíbélì ò sọ pé ó dìgbà tó bá wọ tie. Bíbélì ò sọ pé ó dìgbà tó bá wọ white garment. So gbogbo wa ló bá wí, ẹni tó bá fún ní ẹ̀bùn ẹ̀, àfún ní ẹ̀bùn. So function of a prophet is to see and to hear. And rírí yẹn àti gbígbọ́ yẹn, rírí yẹn àti gbígbọ́ sẹ́gbọ́sà àtọ̀dọ̀ Ọlọ́run ni. Ó dàgbẹ́ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa iṣẹ́ wòlíì pé kò ju ríran àti gbígbọ́ lọ. Àwọn wòlíì míì ń sọ pé iṣẹ́ wòlíì, èèyàn lè já ewé àtegbò kan, ṣe ìwẹ̀ odò àtàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ara iṣẹ́ wòlíì ni. Ṣé ẹ̀yin faramọ́ àbí bò ó?
Ibi tí mo lè fi gba nǹkan tó sọ ni pé tọ́lọ́run bá sọ pé kó ṣe bẹ́ẹ̀, kì í ṣe wípé iṣẹ́ wòlíì ni pé kó lọ wẹ̀ lódò, iṣẹ́ wòlíì ni kó lọ ṣe kíní kan, rárá o. Ṣé Ọlọ́run ní pé kó ṣe bẹ́ẹ̀? Òun ni mo fi sọ pé gbígbọ́ àti rírí ni iṣẹ́ wòlíì. Now, kíní kan ṣẹlẹ̀ ńgbà kan, mo lọ ṣọ́ọ̀ṣì kérúbù kan. Ṣọ́ọ̀ṣì yẹn, ṣọ́ọ̀ṣì dáadáa ni. Wọ́n dẹ̀ sọ fún mi wípé ah, bí n bá fẹ́ níyàwó láyé, pé kí n lọ sódò, kí n lọ wẹ̀wẹ̀ odò. Tí n bá dẹ̀ ti wẹ̀ tán, kí n ju kànkàn sẹ́yìn, kànkàn yẹn mi dẹ̀ gbúdọ̀ fojú rí mọ́. Ibi tí mo dẹ̀ ti fẹ́ wẹ̀ lódò, ibẹ̀ náà ni odò máa sàn kọjá tí n bá ń lọ. Mo dẹ̀ wẹ̀ tán, mo wọ aṣọ mi, mo ṣe ju kànkàn sódò báyìí, kí n tó kò lórí odò, kànkàn wá bá mi ibi tí mo wà, mo bú sẹ́kún. Ṣé bẹ́ẹ̀ mi náà lórí ìyàwó tó dáa fẹ́ lónìí? So ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn. Ṣẹ́gbọ́n kan tí mo ń sọ sáà?
Bẹ́ẹ̀ni, àgbọ́yé, àgbọ́yé dáadáa.
So kí ló dé tí mo padà wá rí ìyàwó fẹ́ gbìn, wá rí ìyàwó lásán fẹ́, mo wá rí ìyàwó tó wù mí, tó fẹ́ táyé mi dáa? Kí ló dé tí mo fi wá rí fẹ́? So without God, you will hear and you will see wrongly. Tí ò bá ti sí Ọlọ́run bẹ́ẹ̀, wàá gbọ́ ohùn irọ́, wàá rí ìran irọ́. Obìnrin kan náà, ó lọ ṣọ́ọ̀ṣì kan. Ṣọ́ọ̀ṣì yẹn kì í ṣe white garment o, ṣọ́ọ̀ṣì Pentecostal bíi titi wa báyìí náà ni. Bóyá wòlíì yẹn prove pé wòlíì lòun, kò farabalẹ̀ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Bó ṣe sọ fóbìnrin yẹn ni pé in 2 weeks time, wàá ní mọ́tò. Ó dẹ̀ di 2 weeks time, obìnrin yẹn ò dẹ̀ ní mọ́tò. Ṣé àmọ̀ pé ibi tá a gbọ́ nǹkan yé ó jura wa lọ? Bóbìnrin yẹn ò ṣe wá ṣọ́ọ̀ṣì, wọ́n bẹ́ẹ̀ tì. Ó lóun padà lọ sí ṣọ́ọ̀ṣì òun tẹ́lẹ̀ torí pé wọ́n sọ pé wòlíì ni ẹ́, ó dẹ̀ lóun máa ní mọ́tò, òun ò dẹ̀ ní mọ́tò, lòun dẹ̀ padà, kò sí jà ń bẹ̀. Ṣe ti rí báyìí? So without God, you will see wrongly and you will hear wrongly. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, wọ́n mú mi lọ sí ilé kan. Ṣé ń gbọ́ sà?
Àgbọ́yé.
Wọ́n mú mi lọ sí ilé kan, wọ́n pè bẹ̀rẹ̀ ní Sábó ní Abẹ́òkúta ń bí. Wọ́n ní ẹni tó ní ilé, àwọn ọmọ tó ní ilé ló mú mi lọ síbẹ̀, ṣùgbọ́n kí á ti kà àfà tó jẹ́ kí á ti kà wọn, màmá àwọn ọmọ yẹn ti kó fẹ́ gba ilé yẹn mọ́ wọn lọ́wọ́. Bí a ṣe débẹ̀ báyìí, mo ní Ọlọ́run ní pé kí n lọ nú yàrá kan. Adẹ̀wọ́nú yàrá kan, àwọn flat kọ̀ọ̀kan wà ní underground níbẹ̀. Adẹ̀wọ́bẹ̀ room tí Ọlọ́run ní kí n lọ ni mo lọ. Mo dẹ̀ gbé ọmọlangidi jáde kó nu lé yẹn, idol. Mo gbé ère jáde, ọwọ́ èmi mo fọwọ́ ara mi gbé ère yẹn jáde, adẹ̀ fọmọ́lẹ̀, adẹ̀ anoint. Kí ló dé tí Ọlọ́run fi sọ fún mi? So Ọlọ́run sọ gan kò cheap. Tó bá ṣe pé báyìí lọ́lọ́run wí cheap ní gbogbo ayé máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run anyhow ni. Ọlọ́run mà lápè kò easy.
Kò dẹ̀ dìgbà tó bá, mo ti sọ fún wa, kò dìgbà tó bá wọ tie, àgbà tó bá wọ aṣọ garment kò tó jẹ́ wòlíì. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì ní a fún àwọn kọ̀ọ̀kan ní ẹ̀bùn yẹn ni. Sọ̀rọ̀ mi ti yé yín báyìí?
Àgbọ́yé.
Now, ẹ wo, Ọlọ́run ló anoint Prophet Samuel nínú Bíbélì o. Anointing gidi. Samuel sì wà lára àwọn tó ní anointing jù nínú Bíbélì. Ọlọ́run wá ní ó yá, gbéra, kó gbé òróró dání. Ẹni tí mo yàn tó máa jọba lẹ́yìn iṣẹ́, lẹ́yìn ọba Sọ́ọ̀lù, mo fẹ́ kó lọ bá mi da òróró lé lórí nílé bàbá ẹ̀. Bàbá wọn náà ń pè ní Jésè. Bọ́n ṣe débẹ̀ báyìí, alákọ̀ọ́bí yẹn jáde, wọ́n ló máa fáìn láyé, wọ́n ń pè ní Eliab. Ó ní ẹni tí Ọlọ́run yàn lóde yìí. Ọlọ́run gbẹnu sọ́hùn. Ṣe ti rí báyìí? Kí ló dé tọ́lọ́run fi ní gbẹnu sọ́hùn? Wàá ti mọ̀ pé ènìyàn ní ìdíwọ̀n, Ọlọ́run ni ò ní ìdíwọ̀n. Ká má máa ṣe bíi pé ibi tí Ọlọ́run rán wa sí, ká má máa ní pé ibẹ̀ lọ́lọ́run rán wa sí. Ènìyàn ló ní ìdíwọ̀n, Ọlọ́run ni ò ní ìdíwọ̀n. God is unlimited, man is limited, and man can never do beyond the limits of God. You can't. So bó ṣe rí nìyẹn. Ọlọ́run wá ní irọ́ ló pa. Èèyàn tọ́nà bá fẹ́ ṣe ìyanu bí tí ọmọ ènìyàn ní ìdíwọ̀n sí Ọlọ́run dé, tọ́lọ́run bá fẹ́ ṣe ìyanu láyé èèyàn, ìwọ gan wàá tún máa sọ fún Ọlọ́run pé kò lè rí bẹ́ẹ̀. A kò lè possible náà. Ọlọ́run dẹ̀ sọ fún ẹ pé possible, dẹ̀ sọ pé kò lè possible. Ibi tí èèyàn ti ní ìdíwọ̀n nìyẹn. Tẹ́ bá wọnú Luke chapter 1 between verse 35 to 37, áńgẹ́lì yẹn Gabriel lọ bá Mary náà. Ó dẹ̀ sọ fún wípé ìwọ obìnrin, wàá bímọ. Báwo ló ṣe lè bímọ láì tí ìsúnmọ́ ọkọ òun? Ó ní wàá bímọ, ẹ̀mí mọ́. Ó ní kò lè ṣeé ṣe. Ó wá sọ fún pé irọ́ ló pa, ó ṣeé ṣe. With God all things are possible. With man is impossible, but with God all things are possible. Lára ọmọ ènìyàn tí ìdíwọ̀n wà, kò ṣeé ṣe, ṣùgbọ́n lára Ọlọ́run, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, ẹnìkan wò mí báyìí, ń wojú Olúwa báyìí, tó ń gbọ́ mi báyìí, ó ń wojú Olúwa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti ń wá ọmọ for the past 12 years. Kó tó di ìwòyí ọdún tó ń bọ̀ wá gbé á bí ọmọ twins.
Àmín.
Ìwọ tó ń gbọ́ mi báyìí, ẹnì tó wà ń báyìí, ó ní case kan sìn, case yẹn lè tiẹ̀ lọ sí ẹ̀wọ̀n. Bó ṣe ń gbọ́ mi báyìí, Ọlọ́run ti mú case yẹn kó jọ. Nítorí Ọlọ́run, tó bá ti ń rí ẹ̀rí yìí, bá mi ṣíà ẹ̀rí yìí sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ìwọ kọ́, ẹni yẹn ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní problem. As a matter of fact, wọ́n fẹ́ tiẹ̀ lọ sí ẹ̀wọ̀n ni, ṣùgbọ́n case yẹn ti cancel nípa orí ọ̀fẹ́ Jésù Kristi.
Àmín.
Mo rò pé ń gbọ́ mi báyìí.
Bẹ́ẹ̀ni.
So number two, man is limited in faith. Ọmọ èèyàn ní ìdíwọ̀n nínú ìgbàgbọ́. A ò lè fi ìgbàgbọ́ ti Ọlọ́run ká fi wé ti ènìyàn. Ẹ máa rí wípé nínú Genesis gangan, gbà tí Ọlọ́run bẹ̀rẹ̀, wọ́n ní Ọlọ́run ti sọ wípé kí ìmọ́lẹ̀ wà. Wá àmọ́ bí tí ìmọ́lẹ̀ ti wà, jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Nǹkan tí ò ṣẹlẹ̀ rí, ó dẹ̀ pé ó dẹ̀ ṣẹlẹ̀. Jẹ́ kí ìmọ́lẹ̀ wà. Tá bá lọ náà Mark chapter 4, wọ́n ní Jésù sọ pé ó yá, let us cross to the other side. Other side tó ń lọ yẹn, wàhálà wà ń bẹ̀. Èṣù dẹ̀ ti mọ̀ pé ìgbàlá wà ń bẹ̀. Èṣù wà mọ̀ pé ọ̀nà tó ń mú òfin ní jẹ́ kí wọ́n rí ìgbàlà ṣe fún ọkùnrin tí ó ya wèrè yẹn, òun ni wípé kán disturb wọn. Jésù ti mọ̀ pé èṣù máa fẹ́ halẹ̀. Ó dẹ̀ ń sùn nínú ọkọ̀, ní ọkọ̀ ojú omi. Storm dẹ̀ dé, ìjì dé. Wọ́n dẹ̀ lọ bá Jésù, wọ́n ní à ó tiẹ̀ kí à ní ibi tí tẹ bá lọ ka Bible dáadáa nínú King James Version, wọ́n ní and he was sleep pillow. Ó tún lọ pillow nínú ìjì. Ó wá sọ fún yín pé ẹ̀yin onígbàgbọ́ kéékèèké yìí. Ó dẹ̀ sọ fún ìwọ ìjì, ìwọ ìjì dúró, ìjì dẹ̀ dúró. Torí pé wàhálà tí èṣù gbédé ni wípé ó ti mọ̀ pé wọ́n fẹ́ lọ ṣe ìgbàlà ọkàn, wọ́n fẹ́ lọ tú ọmọ tí ó ti wà nú àìsàn ọpọlọ látọjọ́ pípẹ́. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ tú sílẹ̀. Kí ló mọ̀ ń tà àti sọ́mbẹ̀ yẹn? Ìgbàgbọ́ tí Ọlọ́run ò lè fi wé ti èèyàn láyé, torí pé èèyàn èèyàn lára, ẹ̀mí lọ́lọ́run. Ènìyàn ní ara, ẹ̀mí ni Ọlọ́run.
So man is in creation. Ọlọ́run dá èèyàn, ó mọ lámò àwòrán rẹ̀, ó dẹ̀ mí ìmísí ìyè. Sẹ́rí pé ó lágbára? Ẹ bá lọ sínú Job chapter 38 between verse 3 to 9, ẹ máa rí títóbi Ọlọ́run bẹ́ẹ̀. Ó ní, ó ń sọ fún Job bẹ́ẹ̀, bó ló wà nígbà tí mo dá òrùn àti òṣùpá, bó ló wà, bó ló mọ̀ tí mo gbé àrá pamọ́ sí nínú yàrá agbára. So a ò lè fi ènìyàn, mo rò pé gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ báyìí ó ń yé wa. A ò lè fi èèyàn, èèyàn ní ìdíwọ̀n, èèyàn ní ìdíwọ̀n nínú gift and talent, nínú gbogbo ẹ̀bùn àti talent tí Ọlọ́run fún àwọn ènìyàn, torí pé number one, Ọlọ́run ló tiẹ̀ fún wa, so òun ni ò ní ìdíwọ̀n.
Àgbọ́yé.
Tá a bá lọ ní First Chronicles chapter 12 between verse 8 and 10, ibẹ̀ ló ti ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi ẹ̀bùn tí Ọlọ́run fún àwọn ènìyàn. Ọlọ́run ló ní gbogbo ẹ̀bùn wọn, ó dẹ̀ ń fi ń fún àwọn tó wù ú. Tẹ́ bá ka verse 10, 8 to 10, ó ló ń fún àwọn tó ń wù ú ní ẹ̀bùn wọ̀nyí at his own will. So ẹni tó jẹ́ wòlíì sìn, oore ọ̀fẹ́ lèmi náà rí gbà tí mo fi jẹ́ wòlíì, tí mo fi jẹ́ preacher, tí mo fi jẹ́ teacher. Oore ọ̀fẹ́ ni, kì í ṣe pé mo dájú àwọn tó kù lọ. Ẹ̀bùn ìwòsàn tọ́lọ́run fún mi, oore ọ̀fẹ́ ni. Ẹ̀bùn iṣẹ́ ìyanu tọ́lọ́run, oore ọ̀fẹ́ ni. Mi ò gbúdọ̀ fi ṣègbéraga. Ṣùgbọ́n kíní kan wá wà ń bẹ̀, ó ní he give every individual at his own will. Bó ṣe wù ú ló ṣe fún olùkúlùkù. So ìyẹn túmọ̀ sí pé ó ẹnìkan ò lè boast pé òun ní anointing ju ẹnìkan lọ. Mo rò pọ́rọ̀ mi yé yín, sà?
Bẹ́ẹ̀ ni, sà.
Now, tó bá lè jí òkú dìde, ọpẹ́ ni. Tẹ́lòmíì bá lè preach kí ìyanu ṣẹlẹ̀ láyé ẹnikẹ́ni tí ò jẹ́ òkú náà ńkọ́? Òkú la ní kó jí dìde, wọn ò sọ pé kó o preach kí ìyanu ṣẹlẹ̀ sí alààyè. Ṣé ẹ ti rí báyìí? Ọ̀tọ̀ ni ẹni tó preach tí ìyanu ṣẹlẹ̀ lórí alààyè, ọ̀tọ̀ ẹni tó preach tí òkú dìde. Ṣé ẹni tí ìyanu ṣẹlẹ̀ láyé ẹ̀ kò ní sọ pé òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Kò ní sọ pé nìyẹn ò ní anointing? Ṣé ẹ ti rí pé ó yàtọ̀ báyìí? Kí ló dé tó yẹ pé ìwọ, kí ló dé tó yẹ pé ó ṣe tó jí òkú dìde but tó lè preach kí prosperity ṣẹlẹ̀ nínú ayé ẹlòmíì? Ṣe rí pé ènìyàn ló ní ìdí, Ọlọ́run ló fún wa ní gbogbo ẹ̀, so kò sẹ́ni tó lè boast. Mo rò pọ́rọ̀ mi yé yín, sà?
Bẹ́ẹ̀ ni, sà.
Ẹ tí gbọ́ kan tí mo sọ? Ok, ẹni tó ń ṣiṣẹ́ ìyanu, tó ń ṣiṣẹ́ ìyanu, tó ń ṣiṣẹ́ ìyanu tí ò rí problem èèyàn, iṣẹ́ ìyanu ló ń ṣe. Ṣùgbọ́n ẹlòmíì, anointing tó ní ni pé á kàn counsel ẹni tó dẹ̀ counsel, ó ti fẹ́ lọ commit suicide báyìí, ó ti fẹ́ lọ para ẹ̀, ó ti fẹ́ lọ pokùnso. Ṣùgbọ́n gbà tó counsel ẹ̀ tán, ah, ẹni yẹn dẹ̀ rí pé, ah, ìyanu sì lè ṣẹlẹ̀ láyé, kò dẹ̀ para ẹ̀ mọ́. Ọjọ́ kan ní church ibi tí wọ́n ti lé wa kúrò ká tó padà lọ síbòmíì lọ bẹ̀rẹ̀ tí à ń kọ́ church yẹn lọ́wọ́ báyìí, revelation jáde pé màmá kan wà níbí, pé o fẹ́ para ẹ̀, pé o kàn ní pé kó wá sí church lẹ́ni ni. Gbàtà parí service tó wá bá mi, ibẹ̀ náà ni revelation yẹn dẹ̀ tuntun jáde pé ìyá kan wà ń sìn, pé gbogbo èèyàn ló mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́ èèyàn, pé bó ṣe kúrò lábẹ́ ọkùnrin ló dé, ó dẹ̀ lo ìgbàdí wá sí church, wàá kú in 7 days time tó bá jẹ́wọ́. Ó jẹ́wọ́. Church yẹn àdẹ̀jú bíi 30 lọ at that time, ó dẹ̀ jẹ́wọ́. So a ní láti ṣọ́ra. Why? Kì í ṣe pé bẹ́ẹ̀ mi ló ní agbára, Ọlọ́run fi hàn mí ni. Mi ò ní agbára, but tí n bá fira mi sípò pé èmi ni mo ní agbára yẹn, kò lè ṣẹlẹ̀. Nǹkan tó ń finish a lot of people, ẹlòmíràn ní máa bọ̀ lọ́dọ̀ mi now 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 now, màá ṣe fún ẹ. Ìwọ kẹ̀, you are too limited, you are too inconsequential to God, you are too infinitesimal, you are too small, you are too minute. Ọlọ́run alágbè, you are of little proportion and portion. The essence of you performing miracles without salvation? Lóòótọ́ ń ṣiṣẹ́ ìyanu lóòótọ́, ṣùgbọ́n gbogbo iṣẹ́ ìyanu tó ń ṣe, kò sí gbàlà ń bẹ̀. Ẹ tó wá sì gbàlà ọkàn kọ́, kí ló fẹ́ kó ṣe? Mi ò fẹ́ rojọ́ púpọ̀, ẹ mọ̀ pé mi ò kí ń rojọ́. So bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ kú ètò. Ẹ ìgbà tẹ́ rán mi létí pé kí n sọ̀rọ̀ pa unlimited God versus limited man, mo rò pé kékeré yìí tí mo sọ yìí, mo Rò pé máa jẹ́ ìbùkún láyé àwọn èèyàn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Nínú àwọn àlàyé ọ̀rọ̀ yín, gbogbo ẹ̀ náà ni àwọn èèyàn ń dè lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n lára nǹkan tẹ́ ẹ sọ, ẹ mẹ́nu bà pé ẹlòmíì wípé ìríran yẹn, ẹlòmíì á fẹ́ máa wò pé bóyá òun ríran jẹ nìkan lọ. Ṣérú ẹ̀ máa ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run wòlíì ni, wípé mo ríran ju lágbájá lọ, èmi lọ́lọ́run lójú?
Gidi. Gidi. Ẹnìkan ó máa gbéraga, alóhùn ní wòlíì tó ga jù ní gbogbo àgbáyé. Ẹ tó bá kò ní ṣọ́ọ̀ṣì ń adẹ̀bẹ̀rẹ̀ sí máa ṣépè fọmọ ìjọ. Ẹnìkan wá mú ọmọ yẹn wá sí ṣọ́ọ̀ṣì mi, mo wá gbàdúrà fún un. Mo ní sórí àsìkò tó kó òun bẹ́ẹ̀, àfi tí ìbá ṣe pé Ọlọ́run mẹ́yẹn ṣọ́ọ̀ṣì tèmi kọ́ ló wá o. Mo ní kó lọ síbi tó bá wù ní omi ní kó wá ṣọ́ọ̀ṣì tèmi o. I don't do that. Mo ní tó yẹ pé wòlíì ni mí ní òtítọ́ àti ní òdodo, ègún irọ́ ni. Kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀, kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀, wá ṣọ́ọ̀ṣì bòmí lọ. Ẹ má jẹ́ kí n tàn yín, ọmọ yẹn ti ríṣẹ́. Ọmọ tó yẹ pé ó ń exploit wọn ní, ebi ń pa wọn nínú òun nìkan ló ń ní ló òun nìkan gbogbo owó onírú owó aláta ẹlòmíì, gbogbo nǹkan tó panú àgbàdo tó yan, gbogbo ẹ̀ ló ń gbà. Bàbá kan jayé lọ ní ọmọ ìjọ jẹ́ yírùn pa ń sìn ìgbà tó kó ń bẹ̀ lórí iṣẹ́ tó dáa. Ṣé èpè yẹn ṣe báyìí? So Ọlọ́run ni o, Ọlọ́run ni Ọlọ́run tí ò ní ìdíwọ̀n. Èèyàn tí Ọlọ́run dá, ìdíwọ̀n ní sí Ọlọ́run.
Ó dà.
So láàárín Ọlọ́run wọ́n ń bò sí wọ́n ní ẹ wá mẹ́tọ́ fọ́nì ni pé ó wá lọ ń sọ̀rọ̀ ń bì kan táṣìírí ẹ̀ ti tú. Ó wà lára àwọn tó ń bú àwa wọ̀nyí náà o. Ibi tó ti ń sọ̀rọ̀ nílùú tí í ṣe ìlú tá a wà yìí, tó ti ń bá girlfriend sọ̀rọ̀, lẹ́nìkan ti ka, wọ́n ti fi hàn wá. I'm very sorry to say, we are not called to criticize or to expose anybody. Ibi tó ti ń sọ̀sọ́kúsọ pẹ̀lú àlè, ẹni driver tó gbé lọ kò mọ̀ pé yẹn lè mọ àwa. Ó tún wá sọ fún òun ní the best prophet in town. Wọn kò sẹ́ni tó mọ̀ o, kò sẹ́ni tó mọ̀, àmọ́ àárín àwọn poor illiterate náà ti mọ̀. Poor illiterate. Èmi ti pastor poor illiterate rí. The most terrible people to pastor in life are the illiterate people that are poor. They are illiterate, wọ́n tún poor. They are impoverished, they are eh?
Any illiterate people that are Ló le jù.
Wọ́n kàwé.
Ẹ Why tó fi rí bẹ́ẹ̀?
Ọlọ́run wọ́n pàṣẹ jù.
Kí ló jẹ́ kí àwọn Ẹ má bínú sà, why tó fi rí bẹ́ẹ̀?
Number one.
Ṣe mọ̀ pé ní Jésù máa ń sọnù Bíbélì pé kinní kan àwọn òtòṣì, pé torí ó ní bá ṣe ka àwọn kinní yẹn nu ẹsẹ̀ Bíbélì yẹn wípé àwọn òtòṣì, àwọn ni yóò wọ́n wà lára àwọn tí ó lè jogún ìjọba Ọlọ́run, igbá kàwó kan, ó ní bá ṣe ka àwọn kinní yẹn lẹ́sẹlẹ́sẹ. Kí nìdí? Ẹ ṣàlàyé sà.
Ní ọ̀pọ̀lọpọ̀ òkè Bible òye wa. Blessed are the poor in the spirit. Àwọn òtòṣì nínú ẹ̀mí. Àwọn tó yẹ pé nínú ẹ̀mí wọ́n ti gentle jù. Tó bá sọ pé ó fẹ́ gbá wọn létí, wọn á dákẹ́. Kì í ṣe pé bóyá wọ́n tòṣì nínú tara lómi. Èèyàn lè tòṣì nínú brain, èèyàn lè tòṣì nínú ìrẹ̀lẹ̀, èèyàn lè tòṣì pé ó nǹkan tó ó lo another language pé ó poor, but he was talking about people that are very humility, I mean very humbled. He was talking about the meek people. Àwọn oníwà tútù ló ń sọ. So can a poor man be blessed again? Ìyẹn kọ́ ló mean. And the Bible interpretation is in diverse. Bọ́nà bá ṣe fi síyàn lọ́kàn sí ni. Kò mí pé bóyá, but èmi sọ pé èmi ti pastor wọn rí, mi ò lé wọn dànù o. Illiterate people ló ṣòro pastor jù láyé. Ìgbà kan wà, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àtẹ́wọ́, aago, gbogbo ẹ̀, nígbà tí ò sí instrument. Ẹ dẹ̀ mọ̀ pé musician ni mí. Nígbà tí ò ní instrument, mi ò dẹ̀ lè máa tọrọ owó kiri láti fi ra instrument. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn, and I pastor about five people for about 5 years. Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, a dẹ̀ ń pàtẹ́wọ́. Ìgbà tó dé tí instrument dé, tí gbogbo ẹ̀ dé, a bẹ̀rẹ̀ sí Mo bẹ̀rẹ̀ sí sòyìnbó, wọ́n interpret àti wọ́n pọ̀ ńgbà yẹn. Ah, báwọn kan ṣe dìde ni ẹ bá ṣe bẹ̀rẹ̀ ní church kọ́ nìyẹn o. Wọ́n ti wá sọ di ìjọ àwọn tó gbóyìnbó. Mo ní ṣe bá àwọn interpret? Wọ́n ní rárá, Yorùbá nìkan ní ká máa ṣe, Yorùbá nìkan ní ká máa ṣe. Mo ní okay. Mo ní kí service tó parí, mo ní ẹ má worry, àwọn tó ń tú generation, wọ́n ń ṣe generator ń jọ lọ́wọ́lọ́wọ́. Mo ní ẹjọ́, a ní Sunday school gbogbo ẹ̀. Mo ní kí service tó parí, a máa mọ̀ bóyá lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́. Tó bá lọ́n bá ní pé ká padà sí Yorùbá nìkan, máa padà sí Yorùbá nìkan. Ṣé believe, atọ́kùn, mo rò pé wà ń bẹ̀.
Àgbọ́yé.
Ṣé ẹ mọ̀ wípé a bẹ̀rẹ̀ service báyìí, mo kàn rí tí Ìgbò kan wọlé ni pẹ̀lú almost 10 people, àwọn bíi 10 nínú family ẹ̀. Ah. Àti ẹ̀ tí ìbéèrè first timer. Mo kàn, ẹ̀mí Ọlọ́run kàn ní pé kí n stop preaching. Mo wá ní, "Hello sir, we just saw that you enter. A rí pé ẹ wọlé, kí ló ṣẹlẹ̀?" Ẹ ó lóun l'accident ní pọ́ńdẹ̀ tí bọ́lọ́run sọ wípé church tóun bá ti kọ́kọ́ wọ̀ ló máa jẹ́ church òun ní ọjọ́ yẹn. Now, ok, mo wá ní kí ló wá dé tó fi yẹ pé bí ló wá? Ó ní church kan wà, ó ní tó bá sọ pé nínú àdúrà, ó ní wọ́n gbàdúrà jù wá lọ. Ó ní CAC ni. Ó ní wọ́n gba kúgbú àdúrà. Ó ní ṣùgbọ́n àwọn ò gbọ́ nǹkan tó ń sọ. Níyàwó wọn sọ pé there is one pastor too, he dey pray o, make we go to his church. He used to preach in English, pé mo máa ń sọ òyìnbó. Ṣe é ti rí báyìí? So tọ́nà bá ń báyàn sọ̀rọ̀, èèyàn láti wà very careful. Bó ṣe rí nìyẹn sà.
Ó dà, kí wàá ní ọ̀nà àbáyọ sí gbogbo eléyìí?
Mo rò pé ń gbọ́ mi sà.
Bẹ́ẹ̀ ni sà.
Hello?
À ń gbọ́ yín dáadáa, mo gbọ́ yín dáadáa sà.
Kí lẹ sọ?
Wọ́n á ní ọ̀nà àbáyọ sí gbogbo eléyìí báyìí nírú àsìkò yìí tó yẹ káwọn ìránṣẹ́ Ọlọ́run mọ̀ àtàwọn èèyàn yìí.
Ṣe rí ọ̀nà ọ̀nà àbáyọ Ẹni tó bá fẹ́ wà tó lè wà equal with God, ṣùgbọ́n ó ní láti ní ìgbàgbọ́ dé level kan. Jésù sọ pé àwọn tó bá gbà mí gbọ́, ó ní wọ́n máa ṣe ìyanu èyí tó tún ju tòun gan lọ. Jésù ò dẹ̀ lè parọ́. Ó ní tó bá gbà òun gbọ́ dé level yẹn ni. Ẹ wo kíní kan ṣẹlẹ̀ of recent. Ṣé ń gbọ́ sà?
Bẹ́ẹ̀ sà.
Mo fẹ́ fún yín ní testimony iṣẹ́ sà. Ṣé ń gbọ́?
Àgbọ́yé sà.
Hello?
À ń gbọ́.
Ok.
À ń gbọ́ yín dáadáa sà.
Ọmọ kan wà, ọmọ yẹn ó fẹ́ lọ sílùú òyìnbó. Wọ́n ní iṣẹ́ nurse ló fẹ́ ṣe. Wọ́n dẹ̀ ti pè wá, ó dẹ̀ ti ń wá gbogbo àwọn kan tó máa ń tẹ́lẹ̀. Wọ́n ní ó máa ní PIN àbí kò jẹ́ PIN. Wọ́n dẹ̀ ní tó bá ti bó ti kó ní PIN yẹn, tó bá ti níṣẹ́, o ò lè dúró ní London, o ò lè dúró ní Britain. Wọ́n lè fún ẹ ní permanent staying. Ha, báwọn parent ẹ̀ ṣe wá bá mi yẹn ń pa orí ọ̀fẹ́ Ọlọ́run. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, last month ni o. Ọlọ́run ní ṣe wá ní wòlíì èsì lórúkọ Jésù.
Àmín.
Èmi ò dé Britain o, èmi ò dé Britain o, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ìlú kọ̀ọ̀kan wà ní Britain. Mo dẹ̀ mọ orúkọ àwọn ìlú wọ̀nyẹn. Mo ní ẹjọ́, mo ń sọ fún yín, mo ní ẹjọ́, ẹ jẹ́ kí n lọ sí Britain. Ah, ah, wọ́n wò ó pé kí ni mo mean. Mo mean mo fẹ́ travel lọ sí Britain. Mo dẹ̀ gun orí pẹpẹ. Bí mo ṣe gun orí pẹpẹ, mo ní, "Now I'm in Coventry City, from there, Coventry, Manchester City, Liverpool to Newcastle to Derby City to." Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, Ọlọ́run ó máa wà dààmú kan gbóhùn Ọlọ́run ni. Ó ní ẹni tó máa ran ọmọ yẹn lọ́wọ́ ló ń jẹ́ Bùkọ́lá. Mo kàn dìde, mo níta ló ń jẹ́ Bùkọ́lá? Ah, wọ́n ní ọ̀rẹ́ ẹ̀ kan ni pé ó ti pẹ́ tó ti rí àwọn last. Mo ní ó yá, ó yá, ó yá, ẹ wá Bùkọ́lá kan pẹ́ pé ọmọ Deborah lọ́mọ tiwa yẹn tá à ń gbàdúrà fún. Wọ́n dẹ̀ that very hour, wọ́n dẹ̀ ti connect wọn even before we call them. Ọmọ Bùkọ́lá yẹn ló ṣàlàyé fún bọ́n ṣe ń ṣe ní, bọ́n ṣe ń ṣe ní, bọ́n ṣe ń ṣe ní. Last week, lẹ́yìn ìgbà tọ́mọ yẹn tún wálé after a month, last week ni ọmọ tèmi yẹn Deborah, òun ló lọ sí Britain sìn. Clearly, ó dẹ̀ ti ríṣẹ́. Ọmọ tí Ọlọ́run sọ fún wa wípé Bùkọ́lá mi ò dé Britain rí, ṣùgbọ́n ara knowledge tí mo ní ni mo fi sọ pé I'm now in Manchester City to Derby City to kíní kan. Ara àwọn grace ó wà ní prophetic nìyẹn. Mo fi faith wọnú prophetic. Prophetic become pathetic when you lack knowledge. So Ibi tí knowledge ti ṣe pàtàkì, tí ìmọ̀ tí ó ní àwọn èèyàn ń ṣègbè torí pé wọn ò ní ìmọ̀. Ibi tí ìmọ̀ ti wọnú iṣẹ́ ìránṣẹ́ lẹ rí yẹn. So kéèyàn kan máa sọ wípé ẹ ó dìgbà tí ń bá nírun dàda, ó dìgbà tí ń bá wọ aṣọ kan, aṣọ wòlíì. Kò sásọ tí sásọ wòlíì, kò sẹ́ni tó lè sọ story fún mi. Bàbá àgọ́ ọ̀rà padà ilé kúkú tí mo wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó pray fún mi many years, tó jẹ́ bàbá sí anes. Bàbá yẹn ó yé ó tó jẹ́ pé kò kàwé tó mi, ó la ọ̀nà fún mi gidi gan. So I'm not against white or not white. What I'm saying is that don't say you are a prophet. Má máa sọ pé prophet yẹn torí pé aṣọ kan náà fi ń jẹ́ prophet, ẹran kan náà fi ń ṣe prophet. Irọ́ burúkú ni. Ẹ prophet ò kí ń wọ tie, irọ́ burúkú ni. Prophet ò kí ń, irọ́ ni, ẹ̀bùn ni nínú Bíbélì. Now, obìnrin kan wá sí of recent, gbogbo etí mo sọ ìkojú bíi 2 weeks lọ, wọ́n mú wá sọ́dọ̀ mi. She was barren for 14 years. Adẹ̀ ń gbàdúrà lọ, ń gbàdúrà lọ, mo dẹ̀ wá rí i pé mo ní àá ta ni ẹni tí mo rí yìí? Ó dà pé èèyàn kan, mi ò mọ̀ bóyá ó sà lóun ṣiṣẹ́ Ọlọ́run sá, ó gégùn fún yín torí pé ó lóun fẹ́ bá yín sùn, ó dẹ̀ gbowó lọ́wọ́ yín. Ó ní àáfàá kan tóun lọ bá ni. Bá àáfàá arọ́ ṣe wà náà ni wòlíì irọ́ wà náà, pásítọ̀ irọ́ wà. Lẹ́yìn ìgbà tí yẹn gba owó lọ́wọ́ ẹ̀ tó, ó lóun fẹ́ bá sùn. Ìgbà tó sọ iye tó gbà lọ́wọ́ ẹ̀, mo dákẹ́. Mo dẹ́niwẹ̀, ó ní kí ni kóun ṣe? Mo ní tọ́ àǹtí tó mú yín wá, ẹ súnmọ́ dáadáa. Wọ́n dẹ̀ kóra wọn wá sí church. Mi ò invite ẹ̀, mi ò force ẹ̀ wá sí church. I don't do that. I'm called to be an evangelist and a prophet. God did not say that I'm called to be a pastor, but through my evangelistic and prophetic ministry, people can come voluntarily. Wọ́n máa wá fúnra wọn ni. Mo rò gbọ́rọ̀ mi yé yín sà.
Àgbọ́yé sà.
There was a time tó yẹ pé uncle mi kan, 15 years, wọn fún ní promotion. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ń gbàdúrà báyìí, Holy Spirit sọ fún mi, ó dẹ̀ pé ah, ibi tán gbé certificate ẹ̀, gbogbo CV yín pamọ́ sí, wọ́n ti wú jáde. Ọ̀sẹ̀ yẹn máa fún ní promotion as the secretary, or I mean as the treasurer of Ilorin West Local Government in Kwara State, the richest local government in Kwara State. So sir, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. So ọ̀nà àbáyọ kínní, ọ̀nà méjì ni. Súnmọ́ Ọlọ́run dáadáa pẹ̀lú àdúrà, kó dẹ̀ good in meditation, àṣàrò. Tó bá ti mọ bá ṣe ń ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run á fara hàn. Ó jù bẹ́ẹ̀ lọ. Simple as that.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun, Apostle Adéníyì Daniel Ayọ̀ọ́lá, ẹ ṣeun. Ṣé wàá rí àsìkò tá a wà nínú ẹ̀ yìí, màá fẹ́ kẹ́ ẹ kàn súre fáwọn èèyàn. Àwọn èèyàn ńlá nǹkan kọjá Nàìjíríà tá a wà lọ́wọ́ yìí. Kódà àwọn ará ìlú òyìnbó gan, inú wọn ò dùn pẹ̀lú ohun tí ètò ààbò Nàìjíríà ń sọ lọ́wọ́lọ́wọ́. Tó ẹ fún wọn ní ọ̀rọ̀ tùnú ká tó máa lọ lórí ètò.
Ó dáa. Ọlọ́run gbogbo àgbáyé, Ọlọ́run gbogbo ẹran ara, dúpẹ́ torí pé ẹ̀yin ni Ọlọ́run ọba tó ń jẹ́ àpèjúbà, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run ọ̀la, Ọlọ́run títí ayérayé, ọba tó ní ọjọ́ gbogbo. Olúwa, gba ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà pàtàkì jùlọ fún Nàìjíríà báyìí, gbogbo làásìgbò, hílà hílo hílò hílà tá à ń là kọjá, Olúwa tú wa sílẹ̀. Ìgbà kan wà náà tí àwọn ọmọ Ísírẹ́lì tán há sọ́wọ́ àwọn ọmọ Mídíánì fún 40 years. Ọmọkùnrin kan tán pè ní Otniel, òun ló gbà wọ́n yọ. Wọ́n sọ pé ẹ̀mí Ọlọ́run bà lé Otniel. Ìyẹn túmọ̀ sí pé àwọn wòlíì ìgbà yẹn, kò tí èyí tí ẹ̀mí Ọlọ́run bà lé ni ò jẹ́ kán rí ìtúsílẹ̀. Ẹ̀mí wòlíì tí ẹ̀mí Ọlọ́run máa bà lé lórí, tó jẹ́ ọmọ Ọlọ́run, tó máa gbà wá kúrò lọ́wọ́ àwọn gbésùmọ̀mí, àwọn ìka ènìyàn, Olúwa bá wa gbé dìde. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àhámọ́ ayé, Olúwa ẹ bá wa tú wọn sílẹ̀. Gbogbo ìwà wàhálà tó wà ní Nàìjíríà, bí ebi, bí irọ́ pípa láàrin àwọn wòlíì àti gbogbo wàhálà tó tiẹ̀ dé káàkiri sí Nàìjíríà, Olúwa bá wa tú wa sílẹ̀, Olúwa bá wa tú wọn sílẹ̀. Àwọn míì láti ìlú òyìnbó gan, àyà wọn ń já láti wálé báyìí torí nǹkan tó ń gbọ́. Ọlọ́run alágbára, ẹ bá wa sọ ìlú dẹ̀rọ̀. Àwa tá a wà ń bẹ̀ náà, ẹ ṣàánú fún wa. Olúwa, kí ìyanu kó ṣẹlẹ̀. Ọwọ́ ẹ̀rọ̀, ọwọ́ àṣẹ, ẹ fi gbé Nàìjíríà dìde. Ìwọ tó ń gbọ́ mi báyìí, gbogbo wàhálà ayé ẹ, Ọlọ́run á tú ẹ sílẹ̀. Àbáyọ yóò wá sí ìṣòro ayé ẹ. Jésù Olúwa wa, àmín.
Àmín. Tó ẹ ṣeun. Ẹ pé nọ́mbà yín torí ẹni tó bá fẹ́ pè yín ní ẹ̀yìn ètò pẹ̀lú fún àmọ̀ràn tàbádùá.
Nọ́mbà mi náà ni, èmi náà ni Daniel Adeniyi Ayọ̀lá, 08031114450, 08031114450. Mo wà ní TikTok, YouTube, mo wà ní Facebook.
Kí ni wọ́n á tẹ̀?
Ẹ ṣé gan.
Kí ni wọ́n á tẹ̀ láti bá yín pàdé ní TikTok?
Kí lẹ sọ sà?
Kí ni wọ́n á tẹ̀ láti bá yín pàdé ní TikTok?
Tẹ́ bá bá mi pàdé ní TikTok, ẹ tẹ Danad, Danad, àbí kẹ́ tẹ Apostle Adeniyi _22 ní TikTok nìyẹn. Tẹ́ bá fẹ́ bá mi pàdé ní Facebook, Ayọ̀ọ́lá Adeniyi TCMC, orúkọ church mi ló ń jẹ́ TCMC, Apostle Ayọ̀ọ́lá Adeniyi, T Ayọ̀ọ́lá Daniel, sorry, TCMC, òun ni mo wà ní Facebook. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá mi pàdé ní YouTube, Ayọ̀ọ́lá Adeniyi àbí Adeniyi Daniel, ẹ máa bá mi bẹ̀.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ ṣeun sà. Tóbi Fásùgbà ló kọ tèmi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èrò yín, ẹ jẹ́ àmọ́ ní comment section yẹn, ẹ jẹ́ àmọ́ títí dìgbà míì táàtò láǹfààní àti tún pàdé pọ̀ pẹ̀lú Prophet Apostle Adéníyì Daniel Ayọ̀lá. Kólúwa kó ṣọ́ wa, ibi ò ní kángun sọ̀dẹ̀ kó wa wá o. Gbogbo làálàá ètò ààbò tí ń mì lórí lọ́rùn yìí kò ní í jálù kankan nù wa láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun o, ó dìgbà kan náà. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.